Wọlé, Nàìjíríà ó padà dá, Nàìjíríà ó padà dá. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tó ń gbọ́ mi yìí, nígbà tí ó bá dá, wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwátì.
Àmín.
Gbogbo ilé tí wọ́n gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo onírú ìṣòro tí wọ́n lè ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yóò dẹrùn fún wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n rí ṣe, wọ́n padà rí ṣe.
Àmín.
Gbogbo àwọn tó ń gbọ́ mi lọ́wọ́ tán rí mi, tí wọ́n ní ọmọ tàbí tí wọ́n ní aya, Olúwa ó pèsè ohun tí wọ́n fẹ́ fún wọn.
Àmín.
Ọ̀nà ó sì là fún wọn.
Àmín.
Ọdún yìí, ayọ̀ láti fi làjá.
Àmín.
Ẹ ṣe púpọ̀. Ìyanu ikọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa retí. Ayọ̀ tán ti sọnù. Àwọn ọ̀pọ̀ ń sunkún. Tá a bá jáde síta, ìyà ń jẹ àwọn ènìyàn. Olúwa ń sọ pé ìyà wọn ti dópin. Olúwa ń sọ pé ọdún yìí, ọdún ìyanu ni fún wọn. Àwọn kan wà, wọn ò mọwọ́ mọ mẹsẹ̀. Olúwa ní ó tú gbogbo wọn sílẹ̀. Ẹ lọ sí gbogbo hospital, ìyà ń jẹ àwọn aláboyún. Ìwé tán fi ń bímọ ò dára rárá. Olúwa ní ó tú gbogbo wọn sílẹ̀. Tó orílẹ̀-èdè yóò padà rọrùn, gbogbo nǹkan ó rọrùn, gbogbo tó wọ́n gbogbo. Olúwa ní kán fọkàn balẹ̀, bóun Olúwa máa sọ di ẹ̀rọ̀. Kán kọ déètì ní sílẹ̀.
So ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tí n bá sọ pé ẹ ké hallelujah, hallelujah náà ni. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa lónìí. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ti wò ó, ẹ rí i pé bàbá wa tá a bá pàdé lónìí, wòlíì àgbáyé ni. Òwe bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wòlíì, ẹ ti mọ̀ pé àwọn wòlíì tẹ́ ẹ máa bá pàdé lórí ìkànnì yìí, wọn ò ń ṣe oníjìbìtì, àwọn tí Ọlọ́run sì rán ni. Bẹ́ẹ̀ ni, mò ń sọ̀rọ̀ nípa Prophet Francis Àgbéyẹ látinú ìjọ CAC Lion of Ark of Noah, Ark of Noah, CAC Ark of Noah, ibẹ̀ ni bàbá ti wá. Ẹ wo bí ìfáàrà kékeré mo ní kẹ́ ẹ fi tọ́nu wò ni ojúlówó ẹ̀rí. Ẹ bá ń farabalẹ̀ wo fídíò bàbá yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ̀yin náà ti mọ̀ wọ́n, àwọn CAC ti Babalọ́lá gangan gan ni bàbá yìí. Á wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ogun. Bàbá sọ, ẹ gbọ́, kí ló máa ṣẹlẹ̀ lọ́rọ̀ ọ̀nà Yorùbá. Bàbá sọ̀rọ̀ débẹ̀, wọ́n mẹ́nu sọ ọ̀rọ̀ nípa ìrìn àjò wa lórí ètò ààbò ilẹ̀ Yorùbá gangan gan. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú ìdìbò tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Kí ló máa ṣẹlẹ̀ nínú ìdìbò tó ń bọ̀ lápapọ̀? Ẹ wò ó, àgbájọpọ̀ gbogbo ẹ̀, bàbá kò pọ̀ pé báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ìní mo fi sọ pé the most powerful prophetic message eléyìí lágbára. Wọ́n tún wá fún wa láwọn àṣírí tí èèyàn fi ṣẹ́gun oṣù tá a wà yìí, gbogbo ibi tó bá wà ń bẹ̀, tí èèyàn fi rìnrìn àjò oṣù yìí tí ó sì rìn láàrìnyè àrìnyẹ. Nínú ìwé mímọ́ ló wà. Ìyẹn ni àṣírí ohun tí àgbà fi ń jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn tí ò yé ọmọdé, ní àṣírí àwọn wòlíì wọn fi lé wa lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ wà láǹfààní àti pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ẹ lórí ohunkóhun tó bá rú yín lójú, àdúrà, ìtọ́ni àti ìgbaninímọ̀ràn. Ẹ bá ń fẹ̀mí sọ́nà, gbogbo ẹ̀ ní bàbá ni wọ́n mọ̀ ń pa ẹ̀ tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ìpè wọn. Ẹ̀yin náà ẹ má jáfara, ẹ kàn pè wọ́n bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ó wà lọ́dọ̀ wọn, kẹ́ ẹ pè wọ́n lọ́gán. Bẹ́ẹ̀ náà bá wá fẹ́ ṣe íńtáfíò, tẹ́ ẹ fẹ́ ká máa bá yín ṣèpolówó ọjà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiwa náà òun ní lẹ́gbẹ̀ẹ́ wa tẹ́ ẹ ti rí yìí. Ẹ bá ti rí èyí tí wọ́n kọ pavilion sí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiwa nìyẹn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa Prophet Francis Àgbéyẹ ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ wò, ẹ má jẹ́ ń gbà yín lásìkò nítorí ìjọba àsìkò. Ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ bá mi comment, ẹ like. Wòlíì eléyìí kì í sọ̀rọ̀ kó má ṣe o, aláwo ṣiṣẹ́ ni wọ́n. Ẹ ṣó ń bẹ̀, ẹ jẹ́ pé yín lọ́dọ̀. Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ káàbọ̀ sà, bàbá.
Ẹ bá ń gbóhùn òkè.
Hallelujah.
Hallelujah.
Ẹ mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá ní àkókò yìí.
Wọ́n ń dànù.
Ní àkókò, ẹ jẹ́ ká gbàdúrà. Ní ibikíbi tí ẹ ti lè máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú gbogbo yín.
Àmín. Àmín.
Níbikíbi tí ẹ gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mi ò fẹ́ mọ ibi tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́, ní orúkọ ẹ lọ ṣoríire.
Àmín.
Àánú tẹ́ kanlẹ̀kùn rẹ̀ tí yóò ṣí láti ìṣẹ́jú ìlọ kó bẹ̀rẹ̀ sí máa ṣí.
Àmín.
Mo gbàdúrà níbi kí tẹ́lẹ̀ máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, aláboyún ní pẹ̀lú ẹ lọ bí wẹ́rẹ́.
Àmín.
Ẹ̀yin tẹ́ ti wú ojú ọmọ tipẹ́tipẹ́, àkókò ti tó o. Olúwa ní kí n sọ fún yín wípé ó yẹ ẹ lọ gba ọmọ yín báyẹn.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ọ̀nà le fún, láti ìṣẹ́jú ìlọ ọ̀nà yín là báyẹn.
Àmín.
Àánú tí ó ṣòro rí, ó yẹ ẹ lọ gbà báyẹn.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò àìsàn lọ́wọ́lọ́wọ́, ní orú ó yẹ ẹ lọ máa wòsàn.
Àmín.
Jésù ló wí bẹ́ẹ̀, ẹ lọ máa wòsàn.
Àmín.
Ẹ lọ máa wòsàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò bóyá ní àgọ́ ọlá tàbí ẹ ní ẹjọ́ lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, ẹ lọ gba òmìnira.
Àmín.
Ẹ lọ gba òmìnira.
Àmín.
Mo gbàdúrà ní orúkọ Jésù kí òpin ọdún yìí tó parí, ní orúkọ ẹgbóyà ò ní ayọ̀.
Àmín.
Ọkàn yóò balẹ̀.
Àmín.
Ẹ tún dààmú mọ́. Lẹ̀kùn àánú ti ṣí o, kò sì gbọ́dọ̀ tì mọ́. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ti gùn, kò gbọ́dọ̀ yí padà. Ògo ni fún Jésù kó ti ṣe. Jésù Kristi náà Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ṣé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn wa nínú ilé, èmi á máa sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti rí wòlíì, á ti mọ̀ pé wòlíì. Á bá ti rí aládùá, á ti mọ̀ pé wòlíì aládùá náà la bá pàdé, yàtọ̀ sí aláṣẹ èèyàn yàtọ̀ máa fi àtàrọ̀ mú àtàrọ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan, mo tún kí yín káàbọ̀ sí orí ìkànnì yìí, bàbá wa Prophet Francis Àgbéyẹ. Bàbá, ẹ já bẹ̀rẹ̀ báyìí gẹ́gẹ́ bí orin kan nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n ní níbo ni kí n ti bẹ̀rẹ̀, níbo ni kí n ti bẹ̀rẹ̀, níbo ni kí n ti bẹ̀rẹ̀ sí ní yìn ọ́? Ibi ọba rí o ti bẹ̀rẹ̀ sáti yìn. Ìbéèrè mi rèé, bàbá, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, pẹ̀lú ipò tí orílẹ̀-èdè yìí wà lónìí, ǹjẹ́ a rí àfiwé àkókò tá a wà yìí lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àbí kò sí àfiwé ẹ̀ nínú ìran Bíbélì?
Ẹ ṣé, bàbá. Ìbéèrè ńlá lẹ béèrè. Ó ti wà rí nílùú Samaria tí ó jẹ́ wípé gbogbo ọ̀wọ́n gógó ó ṣẹlẹ̀ ó jù báyìí lọ. Ṣùgbọ́n àwọn wòlíì ìgbàanì ó jẹ́ olótìtọ́ sí Ọlọ́run. Àkókò ìgbà yẹn, bàbá, wọ́n ń jẹ ọmọ ara wọn. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè yìí, wọ́n ti ń ta ẹ̀gbọ́n, ti ń ta àbúrò, àbúrò ti ń ta ẹ̀gbọ́n, tó bẹ́ẹ̀ pé a ti ń fi ènìyàn ṣòwò tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. A fẹ́ràn owó ju Ọlọ́run lọ. Ṣùgbọ́n ọba ronúpìwàdà, wọ́n wá wòlíì Ọlọ́run rí, ó sì sọ àsọtẹ́lẹ̀, ìyípò padà sì ṣẹlẹ̀. Ẹni tó kọ̀ pé kò ní rí bẹ́ẹ̀, ojú rẹ̀ ò bá.
Ẹni ó ní òrí bẹ́ẹ̀, ojú ọ̀bá.
Ojú rẹ̀ ò bá. Tí wọ́n bá lè ronúpìwàdà, Nàìjíríà gbọ́dọ̀ ronúpìwàdà. Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ tá a bá wá kọ̀, tá a bá ronú padà, kí ló lè ṣẹlẹ̀?
Ah, àbúrò ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àdúrà pé kán ronúpìwàdà láwọn máa gbà, ṣùgbọ́n ó kù sí àwa ìránṣẹ́ Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run.
Àwa tá à ń ké pe Ọlọ́run tí Ọlọ́run gbé sí ipò, ọwọ́ wa ló kù sí.
Ọwọ́ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run láti béèrè.
Ohun tá a bá sọ fún àwọn ènìyàn wa ni àwọn èèyàn máa gbé jáde. Tí a bá sọ wípé kán lọ mú pátá wá kí ọ̀rọ̀ wọn tó dayọ̀, pátá náà máa gbàgbọ́. Ṣùgbọ́n tá a bá fọkàn wọn balẹ̀ wípé kí wọ́n fọkàn balẹ̀ pé ìyanu máa ṣẹlẹ̀, ìyanu á sì ṣẹlẹ̀, torí Ọlọ́run ìgbàanì ó sì wà lákòókò yìí.
Ọlọ́run ìgbàanì sì wà.
Ó sì wà lákòókò yìí. Kò sí ìpọ́njú tó lè débẹ̀. Babalọ́lá, ó ní egbò títọ́ fi kú, Ọlọ́run wò sàn, ó dúró lórí ìgbàgbọ́. Ó sì wo àwọn tó ní ọgbẹ́, ó sì wò wọ́n sàn. Bàbá Mẹ́dáyé ṣe, ó ní egbò lẹ́sẹ̀ tó fi kú. Wọ́n sì ń gbàdúrà fún àwọn tó légbò, wọ́n sì wò sàn, ó sì dúró lórí àìsàn wọn, wọ́n yí ọkàn padà láti da orílẹ̀-èdè rú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìyẹn lè o. Ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, eléyìí tún Ó tún gbẹnu tán o pé àwọn wòlíì légbò lẹ́sẹ̀, wọ́n sì fi tiwọn lẹ̀, wọ́n lọ gbọ́ ti ẹni ẹlẹ́ni nítorí ìfẹ́ tí wọ́n ní sí Ọlọ́run Àti ti orílẹ̀-èdè.
àtòrílẹ̀-èdè.
Ọ̀dà bàbá, ẹ̀jẹ̀ ń tún yà síbí yìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
Ẹ ṣé sà.
Lásìkò tá a wà yìí, ètò ààbò ọmẹhẹ.
Bẹ́ẹ̀ sà, ó tẹ̀ ju mẹ́ẹ̀ lọ.
Nígbà tí ètò ààbò wa mẹ́hẹ yìí, a rí i táwọn kan sọ wípé kí Yorùbá kó dá dúró kó tó dàsìkò yìí. Kí ni ẹ̀yin ti ẹ̀rọ sí?
Ah, Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ọ̀rọ̀ Yorùbá lọ, Ìgbò lọ, báyìí lọ, Ọlọ́run ni gbogbo wa, àwa mẹ́ta yẹn àti ju mẹ́ta lọ tán bá pín. Ṣùgbọ́n tá a bá lè parapọ̀, tá a di ọ̀kan, Bíbélì wípé, Àìsáyà wípé ẹni tí ìjọba wà ní èjìká rẹ̀, Jésù náà ń sọ. Tí a bá lè panupọ̀, tá a ké pe Ọlọ́run, á bá wa tún orílẹ̀-èdè yìí ṣe, ààbò á sì wà òkè. Ṣùgbọ́n láìsí yẹn, ẹni tí ìjọba wà ní èjìká rẹ̀, a fi tinútinú sìn ín, a kó wàhálà orílẹ̀-èdè yìí pé lọ́ba. Ẹ wo bàbá wa Awólọ́wọ̀, àwọn wòlíì la lè pè wọ́n, ṣùgbọ́n wọn kò gbé wọn sí ìlànà yẹn. Ó ní ká gbàdúrà ní ara 1970 bí nǹkan, ó ní ká gbàdúrà, ká lọ sínú àwẹ̀. Mo wà ní àwọn tá a jọ gbàdúrà ọjọ́ 3. Before 3 days, bàbá, ìyanu ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. So a nídìí láti pé kọ́kàn àwọn ènìyàn wa wá sí ọ̀dọ̀ Ọlọ́run kí orílẹ̀-èdè yìí lè dáa. Bá a bá pín, tá a bá sin Ọlọ́run bó ṣe ká sí, kò ní fún wa ní òun tá a fẹ́.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú Ọlọ́run, gbogbo ẹ̀yin ìran Yorùbá àtẹ̀yin olólùfẹ́ wa tó ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí pé Prophet Francis Adégbìyè, Adégbèyí, Àgbéyẹ, Prophet Francis, ẹ má bínú, eyín ti fẹ́ yọ, Àgbéyẹ, àwọn ní à ń gbà lálejò tí wọ́n láti inú ìjọ CAC Ark of Noah. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wọkọ̀ Noah, ẹ máa bọ̀ wá nù ìjọ wọn. Ńbẹ̀ ni Noah fi ọkọ̀ sí tó fi lọ nígbà ìgbà tóun bá padà wá láti lè wá kó àwa àyànfẹ́. Ọ̀dà àṣà bàbá, ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, fèèrè ẹ̀ ni mo kọ́kọ́ béèrè, ẹ jẹ́ n béèrè ojúlówó. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run àti ikọ̀ Olódùmarè, mo mọ̀ pé ẹ sọ̀tàn kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ yín, mo rọra mú un wípé ọdún kan wà ní nǹkan bí 1970 nǹkan kan tí bàbá wa Awólọ́wọ̀ tó ní káwọn èèyàn gbàdúrà, ẹ̀yin náà bá wọn gbàdúrà lọ́jọ́ náà lọ́hùn.
Àwẹ̀.
Àti ààwẹ̀ lẹ ṣe lọ́jọ́ náà lọ́hùn-ún. Ọ̀dà ara nǹkan tẹ́ ẹ sì ṣe fi ṣe ni pé kálàáfíà ó lè wà lórílẹ̀‐èdè, kí ṣọ̀kan ó sì lè wà. Ẹ sì jẹ́ kó yé wa pé láàrin ọjọ́ 3 yẹn, àlàáfíà wà, ìṣọ̀kan sì wà.
ìjọba,
Ọ̀dà láti ìgbà yẹn náà síbẹ̀ náà, gbogbo ẹ̀ Yorùbá ò fi bẹ́ẹ̀ gbádùn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó ń lọ lọ́tùn lósì. Ni mo ṣe wá ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín sà pé ǹjẹ́ ìrètí wà fún ìran Yorùbá láti kó láàrin àwọn ọ̀ràn burúkú wọ̀nyí?
Ẹ ṣé bàbá, ìrètí wà, àsọtẹ́lẹ̀ sì ti wà. A padà pín náà ni.
A padà
A padà pín, ṣùgbọ́n àdúrà tí a máa gbà ni wípé kẹ́ẹ̀nu àwa Yorùbá ó kò káyé dìtẹ̀ ara wa mọ́.
Kò sínú ìrántí tẹ̀ sí o.
Ẹ mọ̀ mọ́ mọ̀ mọ́. Ohun tí mo ìyànjú lèmi gbà wípé kí a fi ẹnu kò, ká má dára wa. Ìgbà yẹn la lè ṣèjọba ara wa. Ṣùgbọ́n láìsí wípé ká mú ìdìtẹ̀ kúrò, ká má dára wa, a lè ṣèjọba ara wa o. Kó má dà pé pínpín yẹn á padà wá ní àbùkù fún wa. Àyàfi tí Yorùbá bá ṣera wọn ní ọ̀kan, ẹ̀kọ́ dètè ní sílẹ̀. Àyàfi tá a bá ṣera wa lọ́kan.
Gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀.
Bí òṣù ẹ ṣe.
Tá a bá
Láìsí pé a ṣera wa lọ́kan, Yorùbá ò lè dúró.
Ìyẹn ni pé ọ̀rọ̀ Bíbélì náà ṣe sọ bẹ́ẹ̀ pé ìṣọ̀kan ní gbé Orílẹ̀-èdè lékè.
orílẹ̀-èdè lékè. Bẹ́ẹ̀.
Ọ̀dà lórí ètò ààbò nílẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ làwọn èèyàn ń gbé lórí ètò ààbò.
Nílẹ̀ yìí, kí ni àmọ̀ràn yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run fún àwọn tó ń gbé ìgbésẹ̀ ètò ààbò?
Ẹ ṣé bàbá. Ìgbésẹ̀ tí a lè gbé ni wípé kí a padà sínú ẹ̀mí.
Ẹ̀mí báwo?
Ẹ ṣé. Ọlọ́run fẹ́ run Sódómù àti Gòmórà. Ọlọ́run pé Ábúráhámù ní wòlíì. Ábúráhámù dìde, ó ń gbàdúrà, ó ní bí èmi bá lè rí olódodo márùn-ún. Ábúráhámù máa ń gbàdúrà. Ó gbé orílẹ̀-èdè lékè o, ó ń gbàdúrà fún àwọn ènìyàn. Ṣùgbọ́n torí pé kò rí olódodo tí Ọlọ́run ń fẹ́, inú bí Abrahamu pé ha
Gbogbo wàhálà yìí.
Tí a bá àwa, ohun tí mo sọ ni pé àwa ènìyàn Ọlọ́run, àwa gan ni ààbò ìlú. Wòlíì tó wà nínú ilé kan, tó wà ní street, ó ní ààbò street yìí. Wòlíì òdodo tó wà ní àárín agbègbè, ó ní ààbò, kì í ṣe àwọn watch night láàárín. Àwa ìránṣẹ́ Ọlọ́run, àwọn àfáà Ọlọ́run gidi, àwọn ní ààbò orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n a ti sọ ohun tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ dànù, a ti gbé ohun tí ayé. Inú bí mi nígbà tí mo ń gbọ́ wípé kí àwa, gbogbo àwa ọmọ Nàìjíríà lọ máa dira. Mo wá gbọ́ tí ẹnìkan sọ wípé torí pé ohun tí Jésù gbé lé wa lọ́wọ́, Jésù ò bá lọ́wọ́ wa mọ́, ó jẹ́ ìbànújẹ́. Ìbànújẹ́ ló jẹ́.
Wípé tó ní ká máa dira, àbí? Wípé ohun tí Jésù fi lé wa lọ́wọ́ Ẹ kí ni ìdí tó fi jẹ́ ìbànújẹ́ mẹ́?
pé kò sí lọ́wọ́ wa. Ẹ ṣe. Ìdí tó jẹ́ pé mo káàánú wípé kò rí bí ó ti ṣàwátì àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi, ọ̀ bí ó ti dí àwọn ibì kan tó jẹ́ pé wọ́n káàánú pé ha.
Ìránṣẹ́ Ọlọ́run lẹni tó sọ.
Kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, èèyàn bí àwọn bálísì kìíní yẹn ló sọ.
Ah, ìránṣẹ́ Ọlọ́run náà sọ.
Ta?
Ìránṣẹ́ Ọlọ́run kan náà sọ. Kódà òun tún sọ pé tóun bá lẹ́ni tí ó dira fáwọn ọmọ ìjọ òun, òun ready àti fún un lówó, fún wọn lówó. Ó lóun ò lè lajú òun lẹ̀ kí àwọn ajínigbé máa wá jí ọmọ ní ṣọ́ọ̀ṣì tòun. Ọmọ ìjọ tóun bá sì ní ó sí gbẹ́rẹ́, tí ó bá sí gbẹ́rẹ́, kó máa lọ lé wọn òun.
Ṣé náà bọ̀?
Ó sì kóòtù bìkan nínú Bíbélì.
Torí a ti sàbò tí Ọlọ́run gbé lé wa lọ́dà.
Tó ohun tó sì sọ ńbẹ̀ ni ó ní nígbà Jésù kọ́kọ́ rán wọn lọ, ó ní kán má mú nǹkan kan. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ èèyàn sọ pé tó bá ní aṣọ, ta aṣọ ẹ kó fi ra idà. Sọ̀rọ̀ òpin. So ní ìsìn gbà torí ẹ̀ mo ṣe wá béèrè ìbéèrè yẹn gbà tẹ́ ní tọ̀ wípé ó ń gbà tí wọ́n ní ká dira, èmi rò pé bílùú ṣe rí náà ló fi di pé everybody ó lọ dira o.
Ah bàbá, kò sí bí ìlú ṣe lè rí. Bíbélì sọ pé kí ni ó yà mí kúrò ní ìfẹ́ Kristi?
Ṣe ikú tàbí ìdè?
Kò sí ohun tí ó lè yà wá kúrò ní ìfẹ́ Ọlọ́run. Gbogbo alápadà kú.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan láti sílẹ̀.
Àfẹ́ kọ́ yá ni.
Àmú kankan wá o, ìhòòhò la wá, a sì padà sí ìhòòhò. Pétérù tán sórí rẹ̀ kọ, tán sórí ẹ̀ sódò tán kàn án, kò jẹ́ lọ máa wá àbò kiri. Jésù gbà tán fẹ́ sọ lókúta, kò jẹ́ máa wá àbò kiri. Babalọ́lá ò ṣe máa wá àbò kiri. Wọ́n padà sí orí òkè, wọ́n á máa gbàdúrà.
Ẹ bàbá, nígbà ayé àwọn Babalọ́lá, ayé ò rí báyìí.
Ayé ò rí báyìí.
Wọ́n lè fẹsẹ̀ rìn láti báyìí lọ Àbújá, kò sí nǹkan kan.
Ẹ ṣé, ó ní mò ń sọ lẹ́ẹ̀kan wípé
Èkìtì ní ìsìn látèkó, tẹ bá fẹ́ lọ, ẹ mọyì àwẹ̀ àtàdúrà tẹ́ gbà. Ayé tún náà pé ọmọ ìjọ ẹ máa pè mí, ẹ̀yin náà máa pè pé bí báyìí ládé ni.
Àwa la fà á.
Àwọn lọ́nà wo?
Ẹ ṣé. Nígbà tí àwọn bàbá, mo rántí ìgbà àwọn bàbá wa CAC, bàbá ń dọ̀bálẹ̀ wípé ẹ máa wọlé tó àwọn pípò yìí lọ, kẹ́ lọ máa jèrè ọkàn wọn. Ìjèrè ọkàn ní ẹsẹ̀ ńlẹ̀ ńgbà yẹn, wípé àwọn ní ọjọ́ iwájú pé tẹ́ ẹ̀ bá jèrè àwọn wọ̀nyí, pé àwọn náà pa padà wọn á máa ṣekú pa yín. Ló ṣẹlẹ̀ yìí torí a ti fi ìjèrè ọkàn sílẹ̀, a ti ń wá ìyọnu káàkiri, a ti ń wá tí ò sọnù káàkiri.
Ìyọnu ayé. N tó fà á nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Ọ̀dà, ẹ̀yin ìyẹn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa Francis Àgbéyì, Àgbéyẹ, sorry, Francis Àgbéyẹ ti ìjọ CAC Ark of Noah. Ẹ bá ń farabalẹ̀, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ẹ bá bàbá sọ̀rọ̀ lórí àdúrà, ìtọ́ni àti ẹ bá mi fẹ̀mí sọ́nà. Bàbá, mo fẹ́ béèrè ìbéèrè yìí. Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ lè pè yín fún àdúrà tàbí ìfẹ̀míṣọ́nà. Ẹ jẹ́ kí n dúró lórí méjì.
Wọ́n lè pè mí, wọ́n sì dá wọn lóhùn.
Ṣé ẹ̀yin máa ń dá àwọn èèyàn lóhùn? Torí àwọn wòlíì kan wà tá a bá bí wọ́n ní irọ́ irọ́ irọ́, kẹ́ni bọ́dì má pè mí o. Bẹ́ẹ̀ àwọn kan sọ fún wa pé àwa máa dá èèyàn lóhùn, kódà a máa ń ṣiṣẹ́ wòlíì. Ẹ̀yin ṣiṣẹ́ wòlíì, ìwọ̀n tán bá pè yín, ẹ gbàdúrà fún wọn.
Á dá wọn lóhùn. Á gbàdúrà fún wọn. Ó sì ti ń ṣẹlẹ̀. Àwọn tó bá ti ń gbọ́ mi ní Adámilógo tẹ́lẹ̀, wọ́n á mọ̀ pé mò ń gbàdúrà fún wọn. Èmi máa ti pa lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, nọ́mbà sì fi wọlé. Mo rẹ́ni tó wà ní embassy tó sì record program yẹn, tó sì gba pépà ẹ̀.
Àbèsì tọ́ ẹ̀yin yẹn wà nínú ilé, ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu bàbá wa yìí. Wọ́n ní gbogbo ìgbàkigbà rẹ lè pe àwọn, àfi tí wọ́n bá wà lórí òkè tí wọ́n bìsì, ṣùgbọ́n wọ́n padà pè padà, àbí kẹ́ ẹ fi message lẹ̀ lórí WhatsApp kí wọ́n lè bá gba àdúrà fún yín. Ẹ̀wọ̀n náà wọn ò ní iṣẹ́ méjì ju pé ìpè Ọlọ́run àti láti gbàdúrà fún àwọn èèyàn. Ọ̀dà bàbá, ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí.
Ẹ ṣé.
Kí ni ká máa retí nínú oṣù tá a wà yìí tó jẹ́ oṣù kẹjọ?
Ìyanu ni.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, torí mo mọ̀ pé orí òkè lẹ́gbàá débí.
Ẹ ṣé bàbá. Ìyanu kọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa retí. Ayọ̀ tán ti sọnù. Àwọn ọ̀pọ̀ ń sunkún. Tá a bá jáde síta, ìyà ń jẹ àwọn ènìyàn. Olúwa ń sọ pé ìyà wọn ti dópin. Olúwa ń sọ pé ọdún yẹn, ọdún ìyanu ni fún wọn. Àwọn kan wà, wọn ò mọwọ́ mọ mẹsẹ̀. Olúwa ní ó tú gbogbo wọn sílẹ̀. Ẹ lọ sí gbogbo hospital, ìyà ń jẹ àwọn aláboyún, ìwé tán fi ń bímọ ò dára rárá. Olúwa ní ó tú gbogbo wọn sílẹ̀. Tó orílẹ̀-èdè yóò padà rọrùn, gbogbo nǹkan ó rọrùn, gbogbo tó wọ́n gbogbo. Olúwa ní kán fọkàn balẹ̀, bóun Olúwa máa sọ di ẹ̀rọ̀. Kán kọ date ní sílẹ̀. Ẹ ṣé sà.
Olúwa ní ohun gbogbo yóò padà
Yóò padà dípò. Nàìjíríà ó padà dá. Ẹ lọ́kọ́ sílẹ̀.
Nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò padà Yóò padà sùn.
Yóò padà dá. Àwọn tó wà tán ti sá lọ, wọ́n padà wá sórílẹ̀-èdè yìí. Ó ti ń ṣẹlẹ̀. Ẹ lọ́kọ́ sílẹ̀. Nàìjíríà fẹ́ dáa, ó sì máa dáa gidi. Ẹ lọ́kọ́, á fẹ́ dáa ju Amẹ́ríkà lọ.
Nínú ìran èwo? Ṣé ìran tá a wà yìí àbí ìran?
Ní ìran tá a wà yìí ni, tá a wà yìí. Mo fẹ́ kẹ́yìn náà gbàgbọ́, torí ẹ̀yin náà ò jẹ́ nínú ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Yóò ṣojú ẹ̀mí.
Àmín.
Nàìjíríà ó padà dáa o.
Ẹ̀dá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé, mo rò pé ẹ wò pé kí ló ń ṣọkùnrin yìí, ṣé ó gbàgbọ́ ni? Torí bí bàbá ṣe sọ náà ni mo wò pé àwọn kan ní Nàìjíríà ti bàjẹ́ beyond repair. Òun lèmi ṣe ń wò pé àmọ́ tí ìránṣẹ́ Ọlọ́run bá sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ló ń sọ̀rọ̀. Èmi náà ń ṣe é ni o, èmi náà mọ̀ pé bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe máa rí. Ẹ dákun bàbá, ká lè ṣe é ní ṣókí.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ bá ń gba àwọn èèyàn nímọ̀ràn pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ àdúrà tó nínú fún gbogbo èèyàn lórígun rígun àgbáyé àti lórígun rígun ìsọ̀rí kọ̀ọ̀kan.
Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀ bá sì ní ọ̀rọ̀ ìyànjú tẹ́ ẹ tún fẹ́ fún wọn láti inú ìwé mímọ́.
Ẹ ṣé bàbá. Ìyànjú tí mo kò ní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wípé a sin Ọlọ́run mọ́. Ká padà máa sin Ọlọ́run bíi ti gbàánì. Ọ̀pọ̀ wà lórí òkè báyìí tí wọ́n ti fi ìyàwó àti ọmọ sílẹ̀, wọ́n sì pèrè àwọn oníránṣẹ́ Ọlọ́run. Wọ́n lò 21 days bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àpẹẹrẹ mo kò ṣe rẹ̀, mo fẹ́ kí gbogbo wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run. A sí lọ́dọ̀ Ọlọ́run mọ́.
Kí ló dé? Wọ́n fọmọ àtìyàwó sílẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà lórí òkè.
Ẹgbẹ́ wọn lọ gbàdúrà.
Bàbá, Olúwa yóò ràn yín lọ́wọ́.
Àmín.
Wọ́n wà lórí òkè, wọ́n sọ pé London làwọn wà.
A ó parí.
Wọ́n wà lórí òkè, wọ́n gbé girlfriend lọ sórí òkè.
Ṣáàdúrà lè tọ̀.
Bàbá, bí Olúwa ti ń bẹ, Nàìjíríà yóò padà dáa.
Àmín.
Ìmọ̀ràn mi ni pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká ronú pìwàdà, ká jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Tá a bá ti invite Ọlọ́run wọlé, Ọlọ́run kúrò bí tó wà o. Tá a bá ti lè invite Ọlọ́run wọlé, Nàìjíríà ó padà dáa. Nàìjíríà ó padà dáa. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tó ń gbọ́ mi yìí, nígbà tí ó bá dáa, wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwátì.
Àmín.
Gbogbo ilé tí wọ́n gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo onírú ìṣòro tí wọ́n lè ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, yóò dẹrùn fún wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n rí ṣe, wọ́n padà rí ṣe.
Àmín.
Gbogbo àwọn tó ń gbọ́ mi lọ́wọ́ tán rí mi, tí wọ́n ní ọmọ tàbí tí wọ́n ní aya, Olúwa ó pèsè ohun tí wọ́n fẹ́ fún wọn.
Àmín.
Ọ̀nà ó sì là fún wọn.
Àmín.
Ọdún yìí, ayọ̀ láti fi làjá.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tó ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu bàbá wa Prophet Francis Àgbéyẹ. Ẹ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ohun àdúrà láti ẹnu wòlíì. Mo sì mọ̀ pé lórúkọ Jésù, bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá kí ẹ máa bá wọn sọ̀rọ̀ lọ́gán báyìí bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wọn. Kẹ́ ní kí bàbá ó gbàdúrà fún yín, kí wọ́n bá yín fi ẹ̀mí sọ́nà àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé. Èmi á sì máa sọ fún yín ní gbogbo ìgbà pé ọ̀rọ̀ ìyá Jésù lè mọ tẹ̀lé. Ó ní ohun gbogbo tó bá ti wí fún ọ, ẹ̀yin ẹ sáà ṣe é. Bẹ́ẹ̀ bá ti lè ṣe é, ìyókù bá tán. Àmọ́ àìṣe é, òun ló lè mú awuyewuye lọ́wọ́. Ní kété táwọn ọmọ ẹ̀yìn gbọ́ bẹ́ẹ̀, ohun tó ní kí wọ́n ó ṣe ni wọ́n ṣe ní òkè ìṣòro wọn ló bá padà di pẹ̀tẹ́lẹ̀. Ẹ wò ó, títí ìgbà míì tá a tún pàdé, tẹ́tùn láǹfààní àti máa bá bàbá wa pàdé. Ẹ mú fi àkókò yìí sọ fún yín wípé ayọ̀ àti àlàáfíà látún pàdé. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa Prophet Francis Àgbéyẹ, òun náà ló wà lẹ́gbẹ̀ẹ́ yín yìí. Ó dàbọ̀.